Ó yá, dùnní já máa lọ jáde.
Kí dùn níbo lọ́bọ̀ lọ́kọ̀ àbótibọ̀ kó tó ṣe nùgbọ́ bí ọwọ́ ọjà yẹn jóná tí wò ó tí ò lójú ti rárá ni. Tí ò lójú ti rárá ni ẹ ó ṣe kó lọ́dọ̀ mi lálẹ́ àná ni ó tún bọ́kùnrin mi yìí lọ láàárọ̀ yìí. Kí ló dé kí mo ṣe fún ọ? Wo bí ṣé mo ṣe fún ṣe kọ́ni kọ́kọ́ lóní èso báyìí tí bá ṣe ń lọ kó máa tẹ̀lé mi lẹ́yìn. Ṣé o gbọ́ mi? Ó yá, tẹ̀lé mi lẹ́yìn nísìnyí. Dùnní òun náà tẹ̀lé mi lẹ́yìn.
Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin wo lẹ̀ ń pariwo ń bí? Kí ló fariwo?
Ayé jáde sí balagba.
Alágbà kankan kọ́ o, point of correction, mi èsì alágbà orégún lẹ́yìn mi ni.
Kúrò yẹ wọlé wá jẹ bàbá.
Alágbà kọ́ ọlọ́ta ni.
Nígbà mo rí lẹ̀kẹ̀ lọ́rùn ni òsì jẹ́ mọ̀ tó fẹ́ sọ.
Ọ̀tún ìlú yìí ni mí.
Ọ̀tún.
A lè ń gbáriwo látàárọ̀, à ń gbáriwo látàárọ̀, à ń ṣèpàdé ìlú, ẹ̀já gbádùn, kí ni tó fariwo?
Ada fún yín, ẹni wáyọ̀ fún yóò máa ní gbé yín lọ́mọ yọ. Yóò máa ní bàjẹ́.
Mo ti gbọ́.
Ẹ máa ní sórí ibú.
A ní oṣù tó ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ ọmọ tẹ́ ń wo yìí. Àti kékeré báyìí mo ti nọ́ọ̀sì ẹ̀ bọ̀. Tí tó fi dàgbà tó yìí. Ọ̀dọ̀ mi ló sì wà lánàá, ìjẹta ọ̀dọ̀ mi ló wà o. Bọ́ bó ti wá dún ọmọkùnrin yìí láàárọ̀ yìí kò yé mi rárá.
Ẹ sọ ń bẹ ẹ ṣe ògbà ṣiṣẹ́ ni, sọ ń bẹ ẹ ṣiṣẹ́ ni.
Ìyàwó mi ni mò ń fẹ́ ni.
Ó pè é ìyàwó fífẹ́.
Fífẹ́ ni.
Àwùgá bó ló ṣe wá jẹ́.
Kì í ṣe ìyàwó rẹ̀ mi, mo ní ìyàwó mi ni.
Àmọ̀dára ẹ ṣe ẹ má mà dàlú ìrú mọ́ wa lórí. Arábìnrin, ìwọ náà ẹ ṣe bèbí o, èsì sọmọ láǹgídí, ó lè sọ̀rọ̀. Ta ló kọ́ ẹnu àwọn méjèèjì?
Ẹ ṣé dáàdì, wàá dá fún yín. Àwọn méjèèjì náà ló wù ń sà, bọ́ mi tí ìṣú sí ṣọ́ọ̀ṣì.
Kí ló wá fẹ́ báyìí? Ìgbà ló fẹ́ chúùsì?
Mo ní kó jẹ́ mọ́ ọ ronú sí i. Àsìkò tó bá wù mí ní ìṣú sí i tí ń fẹ́ náà méjèèjì.
Ẹ ṣe rí báyìí, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ o. Ó ní kẹ́yìn méjèèjì ó fọkàn balẹ̀. Ẹni ó gbẹ́ kòtò ó gbẹ́jìn o, ẹni kò sí ò dá lápá. Ẹni ó jí panla kò jíyan o, ó lè po ogi lòún pè é. Ó yẹ kọ́kàn yín ó balẹ̀ báyìí. Ó lòun fẹ́ràn ẹ, òun fẹ́ràn ìwọ náà. Ṣùgbọ́n ẹ fóun láàyè díẹ̀ kóun ó ronú sí i. Ẹ wò ó, tí baálẹ̀ bá gbọ́ pẹ́ ń jà lérí obìnrin, ẹ pẹ́ nínú túbú o. Ẹ faṣọ péńpé roko ọba pẹ́ títí tí ó fi ronú sí i. Ọ̀dọ̀ mi ni ó wà o, ẹ lè dàlúrú o, ọ̀dọ̀ olóyè ló máa wà tó máa fi ronú sí o. Ẹni ó bá fọ́ kàn.
Alága.
Alágbà kọ́ bàbá mọ́rí wo ni mo rò pé orí ẹ burú.
Èmi máa bá mi, èmi ni wọ́n fẹ́rẹ̀ fúnra mi. Olórí burúkú bàbá yìí tó kú rẹ̀ ní ọ̀tún, ayé ọ̀tún máa bàjẹ́ ní. Jésù! Olórí burúkú tó yẹ kó máa jẹ́ alágbà tó lóun ọ̀tún tó gbéyàwó mi lọ láti bí oṣù bíi mélòó kan sí àríyàwó. Ọ̀sẹ̀ tó lọ mo débẹ̀ mi ì bá, àná mi ò bá. Dùnní gbolo wa, gbolo wa, ayé bàbá yóò máa ní dá o, bàbá yóò máa ní sóríire o.
Jésù!
Kò máa ní sóríire o. Mo fẹ́ wá gbà, mo délé ìyá mi bá ẹ ó náà wọn ò rí láti bí ijọ́ mẹ́ta, níbo ló wá gbà mo lọ? Àmọ́ njọ́ ń bá pàdé bàbá láàgbà yìí, njọ́ ń bá pàdé ẹ̀, á mọ̀ pé yes, Jésù kọlà èmi tí mo sọ bẹ́ẹ̀ rí. Àbí tí ẹjọ́ dìgbà yẹn náà, á mọ̀ pé nǹkan kí ẹsẹ̀ ràgó.
Ó mà tiẹ̀ wá ga o. Àbẹ́ mà tiẹ̀ wá gbà mí. Bàbá olóyè títí ẹ̀ wá múyàwó mi lọlé láti ọjọ́ yìí tó ní òun ó parí ìjà fún wa. Ẹ máa gbà mí, àmà rí bàbá olóyè àṣẹ rí ìyàwó mi àbí bò ní báyìí. Ọ̀rọ̀ yìí tí wàá fẹ́ máa ní nǹkan mi nú o. Kó má tiẹ̀ wá jẹ́ pé ọkùnrin dáńkù yìí òun ti gbẹ̀yìn lọ múyàwó mi, àbó ti gbẹ̀yìn lọ ṣe iṣẹ́ ibi kan ní ọ̀dọ̀ wọn lọ́wọ́. Bí n bá yìí lọ bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀ tí mo ti délé wọn tí ì bá wọn, bí n má fi lè débẹ̀ lẹ́lẹ́kẹfà, wàhálà ó so èso ó ṣẹlẹ̀. Wàhálà tí wọ́n dalẹ̀ ń bẹ ọkùnrin dáńkù yìí kó má jẹ́ bó ti lọ mú ìyàwó mi o, wàhálà ó ṣẹlẹ̀ ń bẹ yẹn.
Tọ́ba sọ pé a máa pàdé mẹ́ẹ̀ẹ́gbọ́n máa jiyàn ẹ̀.
Ọlọ́run ni a pàdé.
Ṣé ẹ gbọ́, mo rẹ̀ tún
Ó ṣe wà lọ́kàn tiẹ̀, ó ṣe wà lọ́kàn tiẹ̀. Wọ́n gbẹ́gbẹ́nu sọ́jà. Bàbá olóyè.
Alágbà.
Bàbá olóyè alágbà bóde o. Tata alámọ̀tá ní àtúní bóde.
Jésù.
Ṣé kò sí? Ẹ lè sọ̀rọ̀, kí lẹ fẹ́?
Ẹ ṣáà ń pariwo sí mi ṣe bọ́ta. Oríṣiríṣi ẹ̀yin tí mo ní kí n ẹ̀kún yín, èmi tèmi rọra ní àrùn ẹ̀ pé bàbá olóyè ẹ̀yin méjèèjì òde ló jẹ́rí jẹ̀jẹ̀ ní tèmi máa fẹ́ lélẹ̀ abẹ́ni ẹni tí ò ti rówó ra bàtà wọ́n ń gbòòrò máa jẹ́ yín lọ́wọ́ okó níwọ̀n jẹ́ kóun ra kìtàn lọ jẹ abẹ́rẹ́. Èmi tèmi ẹ̀kún yín tí mo ní àrùn jẹjẹ tí mo lè mọ̀ pé bàbá olókèlè rè ó lè fowó tọ́jú mi tí n bá bímọ tó kìnìún rẹ tó mọ̀ pé mi lárùn o. Ẹ wá mo bá jẹ́ yín, ẹ máa dìde.
Dùnní, Dùnní, kí ni mo gbọ́ lẹ́nu tó sọ gbẹ̀yìn? Kí ló gbé kí sọ tó sọ gbẹ̀yìn sí i?
Ẹ gbọ́rọ̀.
Ah, mo wà lé, mọ́ sọ pé mi ò sí lé, mo gbọ́rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo sọ fún wọn pé àrùn.
Ẹ.
Àrùn.
O lárùn? Irú àrùn wo?
Ẹ bí mi.
Ṣé ikọ́ ni àbórí fífọ́?
Rárá, mo ní bí mo tán kí tó sọ fún yín ni.
Ẹ, irú àrùn wo, sọ fún mi.
Ìgbà tó ṣe test.
Ẹ.
Test. So doctor yẹn wá sọ pé so.
O ń sọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀, dùn ní sọ̀rọ̀ jágere.
No, mo fẹ́ sọ wọ́n náà ni.
Sọ.
Mo fẹ́ sọ wọ́n ni.
Sọ.
So doctor yẹn wá sọ pé mo ní HIV.
Hey! HIV.
Mo ní bímọ tó mo sì máa sọ fún yín o.
Ṣébi tí màá parí ìlẹ̀kẹ̀ oyè mi sí rèé? Ṣébi tí gbogbo ráúráú oyè ọ̀tún ẹ̀sọ́ yìí orí ikú ló dé. Àwọn olórí burúkú ìbàjẹ́ kan ti kárùn wọn jẹ́jẹ́. Ee, kí ló pé?
HIV.
Lọ bímọ síbi tó bá wù ẹ́.
Ẹ máa ń lọlẹ̀, ẹ máa ń lọlẹ̀.